Ọ̀kan pàtàkì lára àwọn gbajúmọ̀ alágbára àti olóṣèlú ilẹ̀ Haúsá tó ti fi ìgbà kan jẹ́ aṣojú orílẹ̀-èdè yìí sí orílẹ̀-èdè Switzerland, ìyẹn former Nigerian ambassador to Switzerland, Alhaji Yahaya Kwande, ó mà ti tú àṣírí ńlá nípa igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, Alhaji Atiku Abubakar, tí bàbá náà tó sì ti jẹ́ kó di mọ̀ wípé ìdí àti àṣírí tí Àtíkù tí ò ti fi di ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà ó ní bí àwọn alágbára kan tí wọ́n lórúkọ tán lẹ́nu tán nípò ní ilẹ̀ Haúsá bó ṣe jowó ọkùnrin náà, tí wọ́n ń wòye pé owó àti òkìkí ẹ̀ ojú tàwọn lọ, àti pé ó bá tó fi di ààrẹ yóò fi gbogbo nǹkan ju àwọn lọ. Ó láwọn wọ̀nyí gan-an ló ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ pẹ̀lú àwọn míì láti má ṣe jẹ́ kí Àtíkù kó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà rárá àti rárá. Ẹ rántí wípé bí wọ́n bá ń sọ olóṣèlú tó ti gbogbo ayé ti mọ̀mọ́ kó máa jáde dupò ààrẹ ní gbogbo ìgbà, òkè téńté lórúkọ Alhaji Atiku Abubakar, ọmọ bíbí ìpínlẹ̀ Adamawa, yóò wà. Látọdún 1993 sì ni Àtíkù ló ti fẹ́ jáde du ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí nínú ẹgbẹ́ Social Democratic Party, SDP, ṣùgbọ́n tí wọ́n bẹ̀ẹ́ pé kó juwọ́ sílẹ̀ fún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá nígbà náà, olóògbé Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá tí gbogbo ayé mọ̀ sí MKO Abíọ́lá. Látìgbà náà tí ètò ìṣèjọba àwa ara wa tó tún ṣe padà dé lọ́dún 1999, lẹ́yìn tí Alhaji Atiku Abubakar tó ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí lẹ́yìn olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ láàrin ọdún 1999 sọ́dún 2007, ìlà Àtíkù ló ti ń lé ipò ààrẹ látìgbà náà, ṣùgbọ́n tí kò bọ́ sí lọ́wọ́ rárá àti rárá. Pẹ̀lú bí ètò ìdìbò ọdún 2027 tó ṣe wá ń bọ̀, níṣẹ́ ni ìròyìn tó ti ń jáde pé Àtíkù yóò tún jáde du ipò ààrẹ o. Eléyìí sì ló jẹ́ kó pé èèyàn kan máa sọ̀rọ̀ sí i, kan máa sọ lẹ́nu wípé kí ló ń wá gan tó fi ń jáde dupò ààrẹ ní gbogbo ìgbà. Nígbà tó ń sọ̀rọ̀, Alhaji Yahaya Kwande tó jẹ́ aṣojú orílẹ̀-èdè sórílẹ̀-èdè Switzerland tẹ́lẹ̀, ó jẹ́ kó di mọ̀ wípé kì í ṣe pé àwọn Haúsá, ìyẹn àwọn mẹ̀kúnnù, kórìíra Àtíkù, ó ní wọ́n fẹ́rẹ̀ púpọ̀. Ó láṣìírí ìdí tí ò fi di ààrẹ látọdún yìí, ó ní àwọn alágbára kan ní ilẹ̀ Haúsá tán lówó tán lẹ́nu tán mọ̀ èèyàn tán lẹ́sẹ̀ ńlẹ̀, ó ní àwọn gan-an ìlú ń ṣiṣẹ́ takuntakun pé lójú àwọn kọ́ ni Waziri Adamawa gẹ́gẹ́ bí oyè tÁtíkù jẹ́ tó ṣẹ̀ṣẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ báyìí, lójú àwọn kọ́ ni yóò ti di ààrẹ orílẹ̀-èdè yìí. Alhaji Yahaya Kwande jẹ́ kó di mọ̀ pé kì í ṣe pé Àtíkù ó gba ìyàwó àwọn alágbára yìí tàbí ó pa wọ́n lọ́mọ. Ó ní owó àṣeyọrí ẹ̀ ni wọ́n ń jẹ, wípé bó ṣe jẹ́ pé nílẹ̀ Haúsá náà àwọn alágbára tí wọ́n ṣòṣèlú òun lórúkọ ẹ̀ ló sì rìnlẹ̀ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún, tí àwọn iléeṣẹ́ tó tún ní agbára ju tiwọn lọ. Eléyìí ló jẹ́ kán máa jowú ẹ̀ tó sì ń ṣiṣẹ́ láti má ṣe jẹ́ kó di ààrẹ. Kódà Alhaji Yahaya Kwande ó ní lásìkò ètò ìdìbò ọdún 2019, Àtíkù ló jáwé olúborí tó ń fi ẹ̀yìn olóògbé Muhammadu Buhari janlẹ̀, ṣùgbọ́n ó ní àwọn alágbára Haúsá àwọn náà ni wọ́n tó rí i dájú pé Àtíkù kò di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà.